Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ẹ̀rí tó tayọ tó sì rékọjá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 20. Ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Éfésù orí 3 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 15, a ó ka ẹsẹ̀ 67 àti ẹsẹ̀ 68. Ẹsẹ̀ 67. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó ń fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Ẹsẹ̀ 68, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí i ní iṣẹ́ Olúwa nígbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ohun tó dára ni láti máa sọ àwọn ẹ̀rí nípa oore Ọlọ́run sí ọ nítorí yóò ru ìgbàgbọ́ àwọn ẹlòmíràn sókè, yóò sì fi ọ́ sí ipò láti rí púpọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run sí i. Ṣùgbọ́n àwọn ẹ̀rí kan wà tí yóò ṣòro fún àwọn ènìyàn láti gbàgbọ́ tàbí tí yóò jẹ́ kí wọ́n sọ pé Ọlọ́run ń ṣe ojúsàájú. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ọ̀kan nínú àwọn ọmọ mi ọkùnrin nípa ti ẹ̀mí bẹ̀ mí wò, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀rí nípa àwọn ìbùkún Ọlọ́run lórí rẹ̀, lórí ìdílé àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ní ibì kan ó dánu dúró, ó sì wí pé, "Dádì, èmi nìkan ni mò ń sọ̀rọ̀, ẹ kò tíì sọ nípa ohun tí Ọlọ́run ń ṣe fún yín." Mo ní, ọmọ mi, tí mo bá sọ ohun gbogbo tí Ọlọ́run ń ṣe fún mi, ìwọ yóò sọ pé Ọlọ́run ń ṣe ojúsàájú. Mo gbàdúrà ní orúkọ Jésù pé Ọlọ́run yóò fún ọ ní àwọn ẹ̀rí tí yóò mú kí àwọn ènìyàn sọ pé ṣé ìwọ nìkan ni ò ń sin Ọlọ́run ni? Láti gba àwọn ẹ̀rí tó tayọ tó sì rékọjá, o gbọ́dọ̀ ṣetán láti sin Ọlọ́run gidigidi rékọjá ojú lásán. O tún gbọ́dọ̀ ṣetán láti gbàdúrà àti àwẹ̀ lóòrèkóòrè. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 27, Pọ́ọ̀lù sọ pé ní gbígba àwẹ̀ lóòrèkóòrè. Bákan náà nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17, ó gbà wá ní ìmọ̀ràn wípé ẹ máa gbàdúrà ní àìsinmi. Abájọ tí Bíbélì fi sọ pé Ọlọ́run ṣe àwọn àkànṣe ìyanu nípasẹ̀ Pọ́ọ̀lù, bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 11 sí 12. Ọlọ́run lò ó fún àwọn iṣẹ́ ìyanu àrà ọ̀tọ̀ nítorí ó fi ara rẹ̀ fún sísin Ọlọ́run ní àrà ọ̀tọ̀. Nígbà tí o bá fúnrúgbìn iṣẹ́ ìsìn rẹ sí Ọlọ́run ní kíkún, ìwọ yóò kórè àwọn ìyanu tó tọ́ bí ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 6 ṣe sọ. Ṣùgbọ́n nígbà tí o bá fi ara rẹ fún ìfẹ́ Ọlọ́run àti iṣẹ́ ní ọ̀pọ̀ yanturu, ìwọ yóò gba àwọn ẹ̀rí tó tayọ ohun tí o lè béèrè tàbí rò. Arábìnrin kan ń gba Ọlọ́run gbọ́ fún ọkọ, síbẹ̀ kò rí ọkọ títí tí ó fi kọjá ọjọ́ orí ọmọ bíbí. Ní àsìkò ọ̀kan nínú àwọn ìsìn wa, mo ní kí gbogbo ènìyàn béèrè ohun kan lọ́wọ́ Ọlọ́run. Ó sọ fún Ọlọ́run, mo ti dúró dè ọ́ fún ìgbà pípẹ́ fún ọkọ, Ṣùgbọ́n mi ò rí ọ̀kankan. Ṣùgbọ́n o kò ní ìtumọ̀ sí mi nítorí màá sìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ní ọjọ́ díẹ̀ sí, ọ̀dọ́kùnrin kan kọ ẹnu fífẹ́ sí i. Ó wò ó, ó ní, "Ṣé ó dá ọ lójú? Ó jẹ́ lọ kí o tún àdúrà gbà." Arákùnrin náà sọ pé, "Ó dá mi lójú, mo ti gbàdúrà." Arábìnrin náà wí pé, "Ṣé o kò fẹ́ ọmọ ni? Mo ti kọjá ọjọ́ orí ọmọ bíbí." Ọkùnrin náà wí pé, "Mo pàdánù ìyàwó mi, mo sì ti ní àwọn ọmọ nípasẹ̀ rẹ̀." Lẹ́yìn tí wọ́n ṣe ìgbéyàwó, ó lóyún, ó sì bí ìbejì. Ọlọ́run rí ọkàn rẹ̀, ó sì fún un ní ẹ̀rí tí ó rékọjá ohun tí ó lè béèrè fún. Ìwọ náà yóò gba ìyanu tó rékọjá tó sì ju òye rẹ lọ ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí. Dídúró ṣinṣin ti Ọlọ́run lójú méjèèjì jẹ́ kọ́kọ́rọ́ sí níní àwọn ẹ̀rí tó tayọ tó sì rékọjá. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 22 àti orí 23 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.